Ká ṣiṣẹ́, ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Nígbà tá à ń sọ fún ẹ̀yin tí ẹ̀ ń bá wa jiyàn, tẹ́ ń bú wa, nígbà tá à ń sọ fún yín pé kò sí nǹkan tó ń jẹ́ wọ́n Nàìjíríà, ẹ̀ ń bú wa, ẹ̀ ń bá wa jiyàn, ẹ̀ ń bá wa jà. Àwa dẹ̀ ti rí bó ṣe ń lọ, làwa ṣe bọ́ síta fitafita. Kò sórúkọ tẹ́ ẹ̀ pè wá. Kò ní bàjẹ́ fún ẹlẹ́ẹ̀kan sí ọ̀gá mi, bàbá mi, èèyàn yìí, olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà. Kò ní bàjẹ́ fún ojú òní tiẹ̀. Bá a bá ju àdásáré òkè nígbà 200, ibi pẹlẹbẹ náà la máa mú wáṣẹ̀. Bá a bá ju ọ̀bẹ sókè nígbà 1000, ibi pẹlẹbẹ la máa mú wáṣẹ̀. The same ọ̀rọ̀ náà la sì jọ ń sọ, the same ìlù náà la sì jọ ń lù. Ó dàbíi pé ọ̀rọ̀ òkò dàbíi pé kò yé ẹ̀yin tẹ́ ń ṣe òṣèlú lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ilẹ̀ ní Yorùbá. Ọ̀rọ̀ òkò yé yín délẹ̀délẹ̀ ni. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn yóò fàjà ohun tá a fojú rí physical ni. Ṣẹ́rí ṣẹ́rí ṣẹ́rí, Ìgbò ti ń sọ wípé àwọn làwọn ní Lagos, àbí? Ọlọ́mọjà ṣe àlejò gbà, ọlọ́mọjà ṣìrìn. Ọlọ́mọ tó fẹ́ gbàdúrà yẹn sí, ọlọ́run má jà ṣe àlejò gbà. Ìgbò ti sọ wípé àwọn làwọn ní Lagos. Tẹ́ ẹ̀ bá múra sí ọ̀rọ̀ governorship election, ẹ̀yin tí torí tá bá ti sọ pé àfẹ́ election, ẹ máa ń bínú, ẹ máa ń yarí kanlẹ̀, àdẹ̀bá yín jà. Now, ẹ kí wá sọ báyìí pé tẹ́ ẹ̀ bá múra sí election Lagos State sí dóná dóná, bàbá ti wà ní kiri dọ́bọ̀, wọn sì gbàgbára lé wọn lọ́wọ́. Báyìí wọ́n ti gbàgbára lé bàbá lọ́wọ́ ni mi ní sọ̀rọ̀ yìí. But tẹ́ ẹ̀ bá múra sí Lagos State election, ẹ̀yin tí ẹ̀ ń ṣe party yáyàyàyà o, Ọlọ́run má yẹ kó ta ògo yín fún Ìgbò àbáwúsá. Ó dàbí pé Yorùbá náà ni opponent náà. Fine, mi ò against anybody o. Tó bá ṣáà ti jẹ́ pé Yorùbá, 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 kí Yorùbá ṣáà ti jẹ́ gómìnà, ẹni tó lè ṣe dáadáa kó ṣáà ti débẹ̀ làdúrà táwa náà ń gbà, because mi ì fẹ́ ṣojú kan làdá ní, mi ì fẹ́ dàbí pé bóyá mo fi síbì kan. Ìgbòho Òòṣà kò bá ẹ̀yin tẹ́ ń ṣe party jà. Mo fẹ́ kẹ́ mọ kinní kan lénìí. Àwa ò ní sọ̀rọ̀ tí àwa máa sọ̀rọ̀ ọlọ́gbọ́n ni, ọlọ́gbọ́n làwa. Fúlàní wọ́n ń jí káṣẹ̀ gbà pé ó dàbí pé bá a ṣe fojú ṣùnùkùn wò, àwọn Yorùbá kan náà wà involve pẹ̀lú àwọn kidnapper yìí. Lára ṣe ń ta wọ́n, bá a ṣe ń pariwo Fúlàní jíyàn gbé, Fúlàní ń pa àwọn àgbẹ̀, resources ilẹ̀ Yorùbá ò lọ bó ṣe yẹ kó lọ mọ́, nǹkan ti dàrú, nǹkan ti ṣe la ṣe pariwo síta. Àwa rí ọmọ akíkanjú nínú wa tó fira rẹ̀ kalẹ̀, torí ìgbà tí Sunday Ìgbòho gan ò tí ì ní owó, ìgbà tí Sunday Ìgbòho ò tí ì lówó gan, kò lójú kòkòrò.
Káwá jẹ́ pé gbàtọ́ Ọlọ́run ṣe wá bless wọn. Chief Sunday Igboho is a security guide man, security guide man Igboho ṣá, tó bá dúró tán fọlọ́ṣèlú pé láyé ẹ̀ nípa ọ̀gá mi, ẹ̀ẹ́dẹ̀ ní lọ́gá yẹn pa. Iṣẹ́ tí wọ́n nìyẹn, akíkanjú ọmọ, pé láyé ọ̀gá tí mo dúró tì ẹ̀ nípasẹ̀, torí pé a ti rí location 419 Nàìjíríà bíi pé kán pààyàn, kán fẹ̀mí èèyàn ṣòfò bọ̀, ẹni tó ń bá tẹ̀lé òun máa dúró tìtọ́ pé kò sí kankan. Adẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé dé ní dọ́là Ọlọ́run ní dójú tì í. Akíkanjú ọmọ ní ẹ gbàgbé ayé ń fẹ́ tiẹ̀ débi pé WhatsApp mi fẹ́ kún pa pé Saheed, ẹ má da, ẹ má fún ẹnì kankan lésì mọ́, ẹ má fún ẹnì kankan lésì mọ́. Ẹ jẹ́ nítorí Ọlọ́run, bá a ṣe bí ọwọ́ ọ̀tún kọ́ la bí ọwọ́ òsì, ìbí yàtọ̀ síra wọn, àmọ́lé ayé kan la kọjọ wà ní. Báwa jẹ́ kí ẹnìkan tí nǹkan kan ti ṣẹlẹ̀ sí kó wá wá tiẹ̀ kúnra. Ẹ be careful. Kò ní bàjẹ́ gbogbo, kò ní bàjẹ́ fún gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ fún mi ládvice yẹn, ọ̀rọ̀ yín ò ní dàrú. Sunday Igboho bá PDP jà, Sunday Igboho bá APC jà, Sunday Igboho bá Labour Party jà, Sunday Igboho bá CDP àbí kílẹ̀ ń pè jà, kò bá AD jà, kò bá Action Congress jà, kò bá ẹni òṣèlú jà. Bóyá àwọn èèyàn, bóyá wọn ò gbọ́, ẹ tí ò bá wá understand the language wa, kó yọ òwú kúrò létí ẹ̀. Nǹkan tó bí Yorùbá Nation nǹkan tí lógun tó ń jà yín lọ́wọ́ ní Lagos State lọ́wọ́lọ́wọ́ yìí, pé àlejò fẹ́ gba ìlú wa. Sunday Igboho Májàsọ́lá, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọlọ́tẹ̀ wá ń pè ní Sunday Kútọ́nù lénìí, ìjọba yín náà kan ló lè lọ. Mo sọ fún yín pé tẹ́ ẹ̀ bá ṣọ́ra, ẹ padà regret pé olóyè Sunday Igboho sílé. Ẹ rò bíi pé mo ń ṣeré ni àbí? Ẹ dúró ná, ẹ má ti kánjú o. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́ àmọ́ọ́mọ́ dẹ́ wọ́lẹ̀ nígbà tó ti announce bàbá. I calm down. Ìgbà tí mo ráwọn ẹ̀gbọ́n mi tó ń ṣe APC, mo dọ̀bálẹ̀, mo kí wọn. Ah, brother, congratulations, kiri kan kiri kan. A kì í ṣe ọ̀tá Tinubu. Yorùbá Nation, Yorùbá ló kàn. At least ó dà pé Yorùbá, Yorùbá ló sound, àbí? Definitely Yorùbá Nation, Yorùbá ló kàn. Yorùbá Nation náà ló máa padà end yẹ. Kò sí fucking story. Òun fún ara yín lẹ́yìn tẹ́ ń tako Yorùbá Nation lẹ́ti fẹ́ gùn lé lórí yìí. Tẹ́ ẹ̀ bá wá ní gùn lé ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ má wulẹ̀ bá Ìbò jà lẹ́kọ̀ọ́ ńgbà yẹn. Ẹ fà wọn Ìbò lẹ̀ kẹjẹ kan máa pàtó ọwọ́ wọn ńgbà yẹn. À ń sọ fún yín pé wọ́n Nàìjíríà ò lè work. Ẹ̀ ń bá wa fà á, ẹ̀ ń bú wa, gbogbo ọ̀rọ̀ lẹ́ ń sọ sí wa. Gbogbo àwọn tí ò fẹ́ support Yorùbá Nation ńgbà yẹn, àwa ń bú wọn ni pé à bàbá, kíní ò gbọ́dọ̀ tójú yín bàjẹ́, ayé Yorùbá ò gbọ́dọ̀ tójú yín bàjẹ́. Abú odidi ọba, especially èmi kíní tí mo ń sọ̀rọ̀ yìí, mo bú àìkà mo yẹ ọba, torí mo bú wọn torí pé kọjọ́ ọ̀la wa lè dáa, kẹ́yìn tiwọn náà lè dáa. Mi ì bú wọn torí pé wọn ò fún mi lóúnjẹ, mi ì bú wọn torí pé wọn ò fún mi lówó, mi ì bú wọn torí pé wọ́n dé adé o, bọ̀ mo ń bú wọn torí wípé kọjọ́ ọ̀la àwa ọmọ tó ń bí lè dáa, kí ẹ̀yìn tiwọn náà lè dáa. So mo rè búbú, mo rè búbú. Téèyàn bá bú àgbàlagbà tó wá pé kí ló dé tó fi bú àgbàlagbà, tó dẹ̀ sọ pé à ìdí rèé o, ó rè búbú. Àwa ò kì í ṣọ̀tẹ̀. Orí ló yan ẹ̀hún ọba síbẹ̀ sípò. Àwọn kábíyèsí wọ́n ti tó ní president fún wa nílẹ̀ Yorùbá, tá àti ẹ̀tún nídìí any president mọ́. Kí ni iṣẹ́ kábíyèsí nígbà tá a bá tún yan president, tá a bá pa lọ yan president? Àwọn kábíyèsí wa nílẹ̀ Yorùbá is our president, that's all. Kọ́dẹ̀ bá manage resources wa, ẹ̀ rí i pé kò ní sí tribalism, ẹ̀ ẹnìkan jíyàn gbé ẹni. Now, lójú ẹ̀mí yín, ẹ̀yin alágbára Èkó fún ẹ̀, àwọn ọmọ Ìgbò tí ń sọ fún yín pé àwọn làwọn ní Lagos. I think when you come up from Lagos, from this side, from Ketu, ó ẹ kò sílẹ̀ Ìgbò nítòsí Èkó. Èdè Yorùbá lè kó Èkó, Èkó akéte, Èkó arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ, Èkó kó tọmọdé tàgbà tẹrú tọmọ mọ́ra ní tónílé tàlejò lèkó ń kóni mọ́ra. Ẹni tí ò bá mọ̀ túmọ̀ Èkó, Èkó a máa kóni mọ́ra. Center of excellence òun ni Èkó. Tẹ́nìkan bá wá ń sọ pé ẹ Èkó, did you know what they are Èkó? You are from Ibini. Abeg, more than shut up. My grandma, ìyá ìyá mi, Ìbíní ni. Ibini, it is part of Yoruba land. If you don't know, go and know. You are just chatting like goat. Igbo land, you have Aba, you have Onitsha and others. And what you are, Igbo people, what you are doing in Yoruba land, no any Yoruba can do that in Aba and Onitsha. Let me first advise Igbo people to calm down. Did you know you have a lot of property in Yoruba land? Don't waste it. Because àwọn ọmọ ṣekan ṣekan kò ná wọn ní ìṣẹ́jú kan, wọ́n máa ba gbogbo ẹ̀jẹ̀, wọ́n máa demolish gbogbo nǹkan tẹ́ ní dànù.
Wọ́n máa lé yín dànù. No any power that Igbo can get to defeat Yoruba in their land. So I will beg Igbo people to be calm down, calm down. I am a Yoruba son, and fight cannot start now. I will not support you o. I'm a Yoruba. I will support my brothers ni o. I will support my aunties ni o. So don't let us fight any tribalism. Don't drag Lagos State with any Yorubas. Don't create problem, please and please and please. Igbo people, because if the yawa start, oga, make e no be like say I no go wait o. This is Yoruba land o. And the problem we really have is Fulani that is kidnapping people, killing people anyhow. We don't have, I mean, personally, I don't have a problem with Igbos. But make Igbo come do video say that dem get Lagos. Ah, ah, brother, you wrong, you are very wrong, you. From Ogun State, if you are going out of Lagos, you will pass Ogun State. You cannot pass Aba. After Ogun State, you will pass Ibadan. After Ibadan, you pass Ore. After Ore, you will pass Akure. Abeg, where Aba dey? Oga, don't claim what is not your own, because people don dey reason na matter. Yoruba people don dey reason na matter. Una calm down, abeg. I no come fight Igbo people. I come beg una ni o, because if e start, I will support my people. I will support my Yoruba people. Ìtumọ̀ òwe tí mo pa lẹ́ẹ̀kan pé tá a bá ju ọ̀bẹ sílẹ̀ sókè nígbà igba, ibi pẹlẹbẹ náà la máa mú wá ni pé say no to Nigeria. Nigeria just dey, Nigeria ń tan Yorùbá ni. Nigeria useless Yorùbá ni. Ẹ kó ní kálukú pín, ẹ yẹ ká pín kọ́lọ́mú lọ́dọ́mú ìyá ẹ̀gbẹ́. Nǹkan tá à ń sọ nìyẹn. Tẹ́ẹ̀dẹ̀ ń bú májàsọ́lá, tẹ́ ń bá májàsọ́lá, tábà ní ká fojú ṣùnùkùn wo gan, ó dàbí bàbá wa kó rí májàsọ́lá gan ló dà kó pé jù gan ní gbogbo ọ̀rọ̀ tá à ń sọ ẹni, because ah, ẹni tó ti rí tomorrow, tó ti wáyé, tó ti sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí kalẹ̀, àfa ẹ̀ àfa sọ̀rọ̀, òjò kù, òjò ti kù. Kí ló dé tẹ́ complain àwọn ọmọ Ìgbò? A dẹ̀ sọ pé àfẹ́ Nàìjíríà ó yá, kí là ń sọ, kílẹ̀ yìí náà wá ń sọ báyìí sìn. Ẹ wẹ̀, ẹ ká try láti understand ara wa. Ẹ̀yin ọmọ Yorùbá, igi kan ń dágbó ṣe o, kò ságbára tó ní o lè báyọ̀ 1 million já o. Ẹ ká lọ ní sùúrù, ẹ ká lọ calm down. Èèyàn kan ṣoṣo ò lè báyọ̀ 1 million jà, kò tiẹ̀ ságbára tó fẹ́ ní tó yẹn. Yorùbá lè ní dẹ̀ ní ká má wulẹ̀ parọ́ tọ́ra wa. Ẹ̀yin májàsọ́lá, everybody wà. Gbogbo àwọn ọmọ tálákà tó ń jà fún tán lọ dìbò yẹn, wọ́n lọ dìbò torí pé kò sówó, ebi lè pa wọn. Àwa tá a ní kán má dìbò náà ti wá yé wa. Bàbá Tinubu kọ́ la hate bọ̀. Tó bá rí pé kò sẹ́ Yorùbá tó tọwọ́ lùbò, wọ́n á padà pè wá, wọ́n á bẹ̀ wá. Kí ló kàn wá láti hate bàbá Tinubu? Òsì kan tó kàn mí pẹ̀lú wọn. Ò gba búrẹ́dì mi, wọn ò tẹ ọmọ mi mọ́lẹ̀, wọn ò bá mi jà. You understand? Májàsọ́lá náà, ọ̀rọ̀ ọlọ́pọlọ pípé náà sọ láyé ṣe tẹ̀lé wọn. Kò síjà lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí. So Yorùbá nation is not APC problem. Your problem is your opponent, and now is now a big problem now from tribalism. Try to understand. Tí mi bóyá òyìnbó tí n bá tí n sọ yẹn tí ò bá yé ẹ̀yin tẹ́ ń drag ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ béèrè lọ́wọ́ tíṣà yín, kò jù bẹ́ẹ̀ lọ.